Wá ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ àmúrelé mi.
Ọwọ́ mi dí díẹ̀.
Ṣé kí n dúró?
Ṣé torí pé èmi ni mo máa ń ràn ẹ́ lọ́wọ́ lórí iṣẹ́ àmúrelé ẹ wá túmọ̀ sí pé lómi ò lè ràn ẹ́ lọ́wọ́ ni? Ó dẹ lọ bá ìyá ẹ.
Ṣùgbọ́n bàámi, ẹ̀yin lẹ máa ń bá mi ṣe tẹ́lẹ̀.
Mo dẹ̀ sọ fún ẹ pọ́wọ́ mi dí díẹ̀, tí n bá dẹ̀ ti ṣe tán bíbá ẹ̀, mò ń jáde.
Bàámi, láti bí ọjọ́ mélòó kan ni mo ti ń ṣe àkíyèsí yín. Kí ló dé tẹ́ ń kanra mọ́ mi? Ẹ ò kí ń ṣe báyìí sí mi tẹ́lẹ̀. Ṣé mo ṣẹ̀yìn ni? Àbí màámi ló ṣẹ̀yìn? Tó bá jẹ́ pé èmi mo ṣẹ̀yìn, ẹ foríjì mi. Tó bá jẹ́ pé màámi ló ṣẹ̀yìn, ẹ foríjì wọ́n. Ṣé bẹ́yìn àgbà lẹ máa ń sọ pé àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Bàámi, ẹ foríjì mi. Ẹ foríjì wá.